Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabby Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabby Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa ipa bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ní olólùfẹ́ yín. Èwo ni mo gbé wá fún wa lọ́jọ́ títí òní wípé ká sáré ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé oríṣiríṣi ètò la máa ń mú wá lórí ìkànnì wa yìí bọ́. Èwo ló jọ wá lójú? Èwo ló jẹ́ ẹ̀dùn ọkàn fún wa? Bẹ́ẹ̀ ni, orí ẹ̀ la wà yìí. Ẹ mo mọ̀ wípé lágbára lọ́wọ́ àṣẹ̀dá, ó ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni àní sí pẹ̀lú òkú ẹ̀. Kí ló fà nǹkan tí Yorùbá wuyì, sister mi àtàtà? Ó ń fún wọn ní wọ́n ní wípé ẹ̀ẹ́dẹ̀ ṣúọ̀. Ó bínú kanlẹ̀, ó fi message ránṣẹ́ ẹ́ síta ní ọmọ àgbẹ̀ wá ń sìn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ gbé sister wa yìí wá náà. Ṣe rí bí mo wo fídíò yẹn, bó ṣe ń ṣe yẹn gangan, mo wá rántí, èmi náà wá wò pé my God, ṣé ìṣòwò kan náà lélẹ́yìí o? Because wọ́n tó ń ṣe yìí, kò sí pé ó pretend nínú ẹ̀ rárá rárá. Àní nígbà míì sẹ́, ọ̀rọ̀ ìrìn àjò yìí, wàá kàn máa tú calm rẹ̀ dáhùn gbà mí pé wo mi ò lè wá kú jàre, because bóyá torí pé a wà lórí ayélujára ni o, bóyá torí pé a mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni o, because àwọn kan wà lẹ́gbọ̀n tẹ̀ ń ṣe gbogbo ẹ̀ fún, tẹ̀ ń ṣe gbogbo kí hàn tí ẹ̀ rí tí yín rò. At the end of the day gan, tún máa bu yín ni, àwọn náà tún máa takò yín díẹ̀ kékeré. Ẹyọ kan nínú 10, òun ló gbọ́, òun ló mọ nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ ká sáré lọ wo ìṣọ́. Kò ń ṣe ọ̀rọ̀ tó sọ lásán, reaction ẹ̀, action ẹ̀, àwọn ìdí tó fi ń kárú àwọn eléyìí lára ẹni tó wà ní Nàìjíríà ni o. Àwọn ìdí yẹn máa wá gbé wá. Ẹ kí lẹ̀ ń ṣe, ẹ̀yin ìyá mi? Mo bẹ̀ wá, ẹ bá mi tẹ like, ẹ bá wa tari ẹ, ẹ bá wa share ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ bá wa fi comment sílẹ̀. Any comment, ó máa help fídíò mi. Please and please, thank you. Now let's go.
President, where is now zombie? Ooh, see una nakedness outside. When they say na Seyi Tinubu now, they say I too dey curse. They say I'm too hot tempered. This woman does not talk with respect. Where is he now? Students that came out to protest against the incessant killing and kidnapping, that came out to say they are tired of being scared of living in their hostels. They are tired of being scared to go and write exams. They are the students now that are in prison. In case you people don't know, we have a national body that protects every student from primary school to university. It is called NANS, National Association of Nigerian Students. In the old days, things like this, they go don give president ultimatum. And president no go fit say no go do am. But these days, they call it Seyi Tinubu NANS. We have zones. Hey, Jesus, I miss the day of Aruna Kadiri. Things like this, they go don give governor ultimatum. Say, if you don't bring out those students, now 52 students now dey prison. Everybody dey out. Poor! Shame on Nigeria. Nigeria is falling every day. What do you even expect? When riffraffs like this are who speak on behalf of the governor, what do you expect when pigs like this are the ones telling us the mind of the governor? CP, shame on you. Shame on you, Monday Abonika. You pack students go prison. You don't see kidnappers carry go prison. Kai, kai. God have mercy. Who go give me visa come out for this country? I'm so tired of feeling like maybe na me dey craze. Maybe na me no know wetin I dey do. Okay, okay. I've heard everybody. Please tell me now, where is the now? See, leave every other thing. Leave you human rights activists. Leave everybody. Ask for the head of the organization, the NANS president. Where are you? Hey, they've bought everybody over. Things will happen like this. You cannot even take five students on a normal day. They are taking 52 to prison. See people that are going. Anyway, you just talk. And as I dey talk, I'm not dey do am. If they come, say make we gather, go front of government house, I'm gonna be there. If they say make we block main gate, I will be there. If they say make we block DSS, I'm gonna be in front. If they say na Nigerian police, I'm gonna be there. You people should wake up. Nigerian students, wake up. People came to protest that they are tired of living in fear. Now they're in prison. They are saying they kill one goat, they beat one person. It is a protest. And maybe it was hijacked, but then they were agitating for something right.
I'm so sick of this country. Person tell me today, say they are going to kill you. I say let them kill me. Riffraffs like this are coming out to say, hey, if we see Mama P, no, go kill all of una. The fuck? Ah, e dey pain me say Nigerians no fit wake up, hold these people by their balls. I've been out all day. I just dey come inside. Body dey sono me. Nigerians, see everybody. How you wan be? God.
Body dey sono me. Àwọn kinní kan nìyẹn ni àwọn Warri, àwọn Warri, body dey sono me. Eh? Ara ń ṣe bí ìgbà tó jẹ́ wípé because wọ́n ti fi ìpayà, ìjayà, ìpayín keke sí àwọn student. Ṣé student tó jẹ́ wípé ó mọ̀ wípé owó tóun fi wọ mọ́tò débẹ̀ gan, ìyá òun lọ gbà á nínú ó lọ ya ni. Student tó mọ̀ wípé ìyá òun ò ní, tóun ló máa wò. Ẹ worú àwọn tán kó yìí sìn, ẹ worú àwọn tí àwọn eléyìí tóun bá dìde fún wọn, ìmíì máa jẹrà mọ́bẹ̀, ìmíì máa ó máa wà ńbẹ̀, ó lè wà ńbẹ̀ 15 years. Ẹ wo àwọn tó jẹ́ pé lẹ́yìn tí EndSARS, that is Nigeria. Nigeria ò ní ṣẹlẹ̀ sí wa. Kí la fẹ́ ṣe? Tá a bá máa sọ, a máa sọ pé àwọn èèyàn jáde bọ̀, ìwọ̀nba àwọn tó bá jáde lásán, nǹkan tó ń fojú wọn rí, ìbẹ̀rù yẹn lásán ni. Kí ló ń múrú àwọn eléyìí? Kí ló ń mú wọn ṣe báyìí? Ẹ jẹ́ n lọ gbé fídíò bíi méjì wá. Let's go.
Very well. This was once a Christian-dominated area located in Dikwa, Maiduguri, Borno State. Look at the place very well. If you are yet to leave your comfort zone to visit this kind of villages in the northern part of Nigeria, you will not be able to know what Christians are going through. You will not be able to know the kind of persecution that Christians are facing. When we said villages are being wiped out, this is what it means. This is how it looked like. A lot of people were killed here. A lot of people were displaced by these Islamic terrorists. We were once in this place for a mission outreach, but look at how the place is now. Look at how the place is now, as if people have never been here before. And there are a lot of villages like this that have been completely wiped out by these Islamic terrorists. A lot of people were killed, a lot were displaced. Look at how the place is now, as if people has never been here before.
Bọ́n ṣe ń ṣe ẹ́ ní ibi tó jẹ́ wípé ó wà ní outsider, ká máa sọ wípé òkè abúlé náà wà, bẹ́ẹ̀ náà ló tún ṣe ní àárín ìlú, ní àárín ìlú, àárín ìlú, bẹ́ẹ̀ náà ló ń ṣe ní àárín ìlú, community. A dẹ̀ rí lẹ́yìn ìgbà tí bàbá Bọ́lá Ahmed sọ pé àwọn ti withdraw, àwọn withdraw, àwọn withdraw àwọn army, àwọn ọlọ́pàá tí wọ́n máa ń tẹ̀lé àwọn tó máa ń guide àwọn èèyàn kákàkiri lọ party lọ gbogbo ẹ̀. Now, ibo la tún ti ń rí? Ibo ni benefit ẹ̀ wà? Ibo ni benefit ẹ̀ wà fún àwọn èèyàn? Ibo ni benefit ẹ̀ wà fún àwọn èèyàn? Ibo ni benefit ẹ̀ wà fún àwọn èèyàn? Ṣé àwọn tí a rí yẹn tí a máa sọ pé òkè wọ́n kọ́ ilé sínú àwọn títa gbangba ńkọ́? Tí Yorùbáwùyí ṣì ń bọ̀ o, pẹ̀lú message tí Yorùbáwùyí fi ránṣẹ́ wípé ẹ jẹ́ ká gbé nínú àárín ìlú wa náà kí tó wá lọ gbé tí Yorùbáwùyí wá. Let's go.
Na 5 minutes I dey carry this thing comot here. Carry this thing comot here. This place no be your farm. This place no be farm. Na be people village be this. You come carry cow come keep here. If you get livestock, Which kind useless na Nigeria?
We be one Nigeria. Nothing go happen to this nama.
Oga, if you get
If anything happen, gaskiya ne, if change you no go fire me, you go see am.
Turn ga fire. Turn ga fire.
Make I leave my nama.
Sir.
Oga, make I tell you, you no sabi me.
Ebonye, who are you?
If something happen this nama, I go bomb here.
Sir, Oga, you no fit bomb anything.
I go bring my people.
Come here. Come, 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 come.
If anything happen to my nama, if anything happen to my nama,
Come. Here. Good.
If anything happen to this nama,
Look at you. Come on, get nama for there.
If anything happen to my nama, I don't call you.
You don't see my farm. You don't see God enter for farm o. Oga, my brother, you see it?
You go see what I go do you.
See wetin I go do you. No problem. You go see wetin I go do you.
Medicine no enter farm o. You don dey see this cassava dey here.
You no dey enter farm. The thing no go enter farm.
This thing no dey chop cassava.
You no go chop for cassava. You no go chop am.
Oga, carry this thing dey go now. Carry this thing dey go.
You dey find my trouble. You dey find my trouble. You dey find my trouble.
Thank you.
Ah. Jẹ́rí wípé a ti really wọ one chance. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ó fi ojoojúmọ́ ń bí ọkùnrin àti obìnrin ni. Nígbà tó jẹ́ wípé òkè bàbá búbù wà ńbẹ̀, à ń sọ wípé torí pé Fúlàní wà ńbẹ̀. Now Yorùbá ló wá wà ńbẹ̀ ńsìn. Ìyẹn la máa fi mọ̀ wípé born to rule tán pera wọn, àwọn ló ń ṣe é. Àní ká má tí ì rí èèyàn tó máa sọ wípé wọ́n fẹ́ lọ ti ẹ̀yìn ẹ̀ mọ́ àgbà, ká má tí ì rí èèyàn tó sọ wípé wọ́n fún ní firing squad, ká má tí ì rí èèyàn tó sọ wípé wọ́n fún ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí bó ṣe ń lọ yìí. Ah, eléyìí pọ̀.
By showing you the confession from the village head. Pay attention.
There are some that are buried on the Christian right. There are some that have been affected that does not. Okay, there are some that are not from that community. They have to take their corpse to different locations. There are some that are burned down in the shops. Some they lock them inside their room and set it on fire. In fact, those that burns inside the rooms and shops, we cannot even identify some. We cannot count the number of people that have been burned down.
Ṣé gbọ́? Báwo? Kí ló dé? Ó tún worst ni, ó worst. A sọ wípé wọ́n ti bà kinní yìí jẹ́. Bàbá, ẹ má lọ. Ẹ má jà blame bàbá much. Ẹ má jà blame bàbá much. Wọ́n ti bàbá ni. Èèyàn kan gbọ́n ní 20 years ago. Ìyẹn ò kò mean anything wípé brain yẹn ó ṣì ń function bẹ́ẹ̀. A máa rí wípé láti ìgbà tán ti wọbẹ̀, campaign 2027 ló jọ wọ́n lójú. A máa rí wípé kán má tí nǹkan kan ṣẹlẹ̀ báyìí, bàbá tún ti lọ ibì kan ni o, bàbá tún ti wà ní France ni o, bàbá tún ti wà ní China ni o. Àwọn kan sọ pé wọ́n ń ṣiṣẹ́ ribiribi. Ah! Kí lọmọ Yorùbá, kí la máa ṣe? Kí ni Yorùbá Wuyì sọ gangan? Message wo gangan ní èèyàn sọ kó tó di pé Yorùbá Wuyì wá fi message ránṣẹ́ tó ń béèrè question wípé, ah, bàbá, pẹ̀lú nǹkan tẹ́ sọ yìí, ẹ dẹ̀ lẹ mọ̀ wọ́n, ẹ ní ọwọ́ wọwọ́ pẹ̀lú wọn, bẹ́ẹ̀ ni ẹlẹ́wọ́ wọwọ́, ọwọ́ wọwọ́, ẹsẹ̀ wẹsẹ̀. Ẹ jẹ́ ń lọ gbé wá. Ẹ jọ̀ọ́, ṣé ti bá wa like, ẹ bá wa like, ẹ bá wa fi comment sílẹ̀. Ó máa ń ran fídíò wa lọ́wọ́. Please, ẹ̀bẹ̀ dẹ̀ la máa máa bẹ̀ wá ń sìn. Ẹ̀yin náà ẹ ran iṣẹ́ wa lọ́wọ́. Kò ń ṣe torí nǹkan kan, torí wípé iṣẹ́ là ń ṣe, kì máa í ṣeré rárá. Ẹ̀yin náà ẹ ran iṣẹ́ wa lọ́wọ́, please. Ẹ bá wa tẹ like yẹn, ẹlòmíì máa ń gbàgbé ni. Ẹ bá wa fi comment sílẹ̀. Bí ò ju thank you gan, kẹ́yìn gan tún ṣe thank you fún wa gan, ara ẹ̀ náà ni. Bí ò ju wípé ẹ kú iṣẹ́ ń bẹ̀ o, ẹ kú ètò ń bẹ̀ o, ara ẹ̀ náà ni. Ẹ ṣé gan ni. Ẹ̀yin tí ẹ bá ti bá wa ṣe bẹ́ẹ̀ kó tó di pé mo sọ gan. Let's go, ẹ jẹ́ á lọ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lórí ìkànnì Yorùbáwùyí tí mo ní interest.
Calabar.
Calabar Coastal Road.
Coastal Road tó ń ṣe àti ẹ jẹ́ kó wọlé ní second term láti parí gbogbo kìíní yẹn.
Bàbá mi, bàbá mi, bàbá mi, ok, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín.
Wọ́n máa ká àwọn Haúsá látòrí omi, wọ́n máa ti ká wọn mọ́. Gbọ́dọ̀ fẹ́ sá sí aṣálẹ̀ nílẹ̀ wọn, desert nílẹ̀ wọn. Ẹ má worry o, Tinubu mọ nǹkan tó ń ṣe o. Pẹ́rípẹ́rí tó immediately tó bá wọlé,
Call from
tó bá kọjá oṣù
Call from 1813.
kan àbọ̀ kó tó pín Nàìjíríà, kò ṣeé ṣe mọ́ nìyẹn. Ó máa pín Nàìjíríà.
Bàbá Daddy wa, daddy wa, daddy wa, àgbàlagbà ni yín, but Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, ọkàn ọmọ Yorùbá ọkàn wa ò dé lórí ọ̀rọ̀ bàbá Tinubu.
Ibi tó ń lọ nìyẹn.
Ọkàn wa ò dé. Ṣé èmi bí mo ṣe wà yìí,
Mo mọ.
Bí mo ṣe wà yìí, bí mo ṣe súnmọ́ olóṣèlú tó, bí mo ṣe túmọ̀ bàbá Tinubu tó, yẹ kí n máa àsìkò yẹ kí n ti máa campaign fún bàbá Tinubu pé Tinubu ní ẹ dìbò fún ọ, but ọkàn ò bá. I can't even say it out because what if téèyàn bá sọ síta pé ẹ dìbò fún Tinubu, táwọn wá tún wá débẹ̀ tí ìyà yìí tún wá continue?
Àwọn Fúlàní lọ́wọ́, ìyẹn ìyà yẹn náà ń jẹ fún ara wọn. Ṣe bó ìṣètì tó lè ẹni tó fi ṣe secretary to security, ṣebí Fúlàní ni, ṣebí Fúlàní ni, ṣebí Christian ni. Ó mọ nǹkan tó ń ṣe. Ẹjọ́ torí Ọlọ́run, meeting táwa ń dá ṣe ń bí àwa Afẹ́nifẹ́re renewal kìíní, èmi ní chairman, à ń ṣe meeting lọ́wọ́ báyìí sìn. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn làwa náà discuss láàrin ara wa. Gbogbo strategy yẹn ló wà lọ́wọ́ àwa. Ẹ má fòyà. Lóòótọ́ tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ̀mí tó ń ṣòfò, ó ń ta wá lára.
Ẹ̀yin náà mọ̀.
Àfi ń ṣírò pé tó bá yá pàwa náà ní kọ́ ṣé bọ́n ṣe lọ yẹn náà làá náà ṣe máa lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá fi ẹ̀sọ̀ sí i, tí ó bá débi pé ó bó wọ́n ṣe wọ́n tẹ̀ lè ṣe election kí Haúsá Fúlàní míì wọlé, torí wọ́n sònù ọdún 8 yẹn sí west, sí kínní ni, south ni, kó má bọ́ sọ́wọ́ Ìgbò nìkan ṣo ní ká sọ. Kò dẹ̀ sí Yorùbá míì tó lè wọlé ju Tinubu lọ.
Bàbá wa, Tinubu wọlé, Tinubu wọlé, Tinubu ò wọlé kọ́ ní issue wa nísìn. Àwọn àtàjẹ́ ọmọ tálíkà.
Ó yé mi.
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí nísìn. Bàbá mi, ní sùúrù, kò sí mo rò pé àwọn tálíkà pọ̀ lórí péjì mi báyìí. Àwọn àtàjẹ́ ọmọ tálíkà pọ̀ lórí péjì Yorùbá.
Ẹ máa rí wípé ara nǹkan tí àwọn youth tó ń sọ lélẹ́yìí, ó ì continue o, because àwọn kan wà, wọ́n lè má tí gbọ́, máa play, a máa gbọ́ délẹ̀ wípé wọ́n zone ẹ̀ ni, wọ́n zone ẹ̀ ni, kò lè lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò. Ìyẹn á mọ̀ wákàn tó sọ nìyẹn la máa fi mọ̀ wípé wọn ò bá lo four, bàbá ò bá lo 4 years, òun bá lo 8 years, tí ò bá ti ràn wá lọ́wọ́, ó padà lọ síbi tó ti wà ní, ó ń padà lọ síbi tó ti wà ní. Nígbà tí àwọn èèyàn wá wà ńbẹ̀ tó ń ṣe ṣégè tó tó yìí fún wa, tí ò bá wá sí èèyàn wá ńbẹ̀ ńkọ́? Tí ò bá sí èèyàn wá ńbẹ̀ ńkọ́? Ẹ jẹ́ àtẹ̀síwájú.
Wuyì àwọn ọmọ tálíkà, tẹ́ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ, tẹ́lẹ̀ ń support mi, jẹ́ kí n mọ̀ ní comment section. Bàbá, ẹ sọ pé ẹ súnmọ́ bàbá Tinubu, inú wa máa dùn kẹ́ bá wa gé fídíò yìí fún bàbá Tinubu wípé àwa tá a jẹ́ ọmọ tálíkà, ẹ̀rù ń bà wá fún wọn láti wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹni sùúrù, bàbá mi sà, ẹni sùúrù sà, ẹni sùúrù. Ẹ̀rù ń bà wá láti fún wọn láti pẹ́ wọlé ẹlẹ́ẹ̀kejì. Now, Kwara nísìn, wọ́n pa èèyàn 170. We know pé àwọn Fúlàní yìí, wọ́n ń ṣe gbogbo ọ̀nà pé kó má rí ìjọba yẹn ṣe, which a mọ̀ pé ìwà wọn nìyẹn. Tó bá wá continue báyìí, ṣé wọn ò nípa gbolẹ̀ Yorùbá tán? Tí Tinubu bá wá wọlé ẹlẹ́ẹ̀kejì sà, kò ń ṣe lifetime ẹ̀hún kínní o, wọ́n máa kó bẹ̀ lẹ́yìn ọdún 4 o. Àná àwọn Fúlàní ilẹ̀ ti mú wa, wọ́n ti mú wa sínú burúkú burúkú ńlẹ̀ Yorùbá. Ibo mú wa sínú bá ṣe wà yìí, àwa nìkan la wà láàrin àgbà mi. Ibo mú wa sínú, yẹ̀hùn Fúlàní mú wa sínú. Bó la máa ságbà, bó la máa ságbà?
Ìyẹn náà ní iṣẹ́ rí tí yóò bá fẹ̀sọ̀ sí ibi tá a fẹ́ ságbà yẹn, ó máa difficult. Ẹ jẹ́ kó rọra fẹ̀sọ̀ sí iṣẹ́ tó ń rán mi yìí. Tí n bá dé meeting ní Afẹ́nifẹ́re Renewal Group, a kúrò lẹ́yìn àwọn Adébánjọ tó ń ṣe àìdá, làwa ṣe wà separate. Èmi ní chairman election tá a fẹ́ ṣe ń bí nsìn fún Afẹ́nifẹ́re Renewal Group. Ṣé gbogbo plan yẹn, àjọ ń ṣe pẹ̀lú Tinubu ni.
Really?
Nǹkan tó ń sọ, ìyá yẹn, tí ò bá tó ìyá kọ̀, èèyàn ò gbọ́dọ̀ kọ́.
Bàbá, daddy, daddy, mo ń wo comment, daddy.
Tọ́wọ́ wa ò bá tẹ ikú dà, à ń béèrè ikú tó pa bàbá ẹni.
Daddy, mo ń wo comment ní comment section. People are not trusting ẹ̀yin àgbààgbà wa. Ẹ má bínú sà, host ni mí, mo dẹ̀ ka comment àwọn èèyàn ní comment section. Àwọn èèyàn sọ wípé ẹ̀yin bàbá wa náà lẹ́ ń fìyà jẹ wá, ẹ̀yin lẹ tà wá. Ẹ ní sùúrù, bàbá mi. Ẹ kúkú rí comment mi ni mo ka comment gbogbo bí mo ti ń stream. Àwọn èèyàn kọ sí comment pé ẹ̀yin lẹ́ ń fìyà jẹ wá ní ayé Jonathan.
Kò sí ẹni tó máa gbójú náà wojú àwọn ọmọ Niger Delta ní àwọn Àsárí Tòkunbọ̀ tó ń bolo tó ń polo ẹ̀hún Àsábùjà ni wọ́n ṣe ń lè sọ̀rọ̀ ní èní. Àwọn èèyàn kọ síbẹ̀ wípé ní ayé Buhari, Buhari ní gbogbo ọmọ Yorùbá tó ní ìbọn lọ́wọ́ kọ́ ló gbébọn wọn kalẹ̀. Àwọn tí wọ́n gbébọn lọ́wọ́, wọ́n tì wọ́n mẹ́wọ̀n. Ó wá kó èkè fún àwọn darandaran tó ń pè ní darandaran. Òun làwọn darandaran yẹn ń lò dé ní sọfún tó yìí fi palẹ̀ Yorùbá. Wọ́n wọ kíní jọ̀wọ́, àwọn 16 wọ́n wọ Niger Delta ń jọ̀wọ́, àwọn ọmọ Niger Delta pa wọ́n, wọ́n pa wọ́n gbé. Nílẹ̀ Yorùbá, tí Fúlàní, tí Yorùbá bá gbá Fúlàní létí, ó máa di ogun. Fúlàní Yorùbá yẹn máa ṣe ẹ̀wọ̀n. Daddy, àwọn èèyàn ń bínú ní comment section. Ṣóò yìí máa gé bíbí, máa tún gbé síta. Ẹ lọ bá wa pe Tinubu níbi tí wọ́n ti ń gbọ́. Ah, trust ẹ̀yin àgbàlagbà wa, ah, trust yín.
Ìgbòho tó ń mú wọlé padà, ẹ̀yin rò wípé ó wá ṣeré ni àbó ó wá ta yán àbí ọkà? Mo jí yẹn sọ fún ẹni, ẹ máa wòran, ẹ̀yin ẹ máa wòran kán tó ṣe election, ẹ máa wòran.
Ṣé ká tún fọkàn balẹ̀ lẹ́lẹ́kejì?
Ẹ fọkàn balẹ̀.
Kí ló rí?
Ká tún fọkàn balẹ̀ lẹ́lẹ́kejì.
Ẹ fọkàn balẹ̀.
Ah, ṣẹ́rí, no, ṣẹ́rí, tí ò bá wọlé ní ẹlẹ́ǹkejì, tí Fúlàní bá bọ́ síbẹ̀, ó di gbére nìyẹn.
Tó bá wá bọ́lẹ̀, ṣé Fúlàní ò ní bọ́ síbẹ̀?
Kò lè bọ́ síbẹ̀. Ẹ̀yin ní sùúrù.
Ó dà, ti gbọ́. Ọmọ Yorùbá, wọn ní a ní sùúrù o. Ṣe ti wọ́n ní ká ní sùúrù bó o ní?
Ẹ lọ fọkàn balẹ̀.
Ẹ yẹ kí n rí comment ní comment section, wọ́n ní ká ní sùúrù o.
Kí wọ́n ruru káwa ruru.
Ó dà sà.
Ó mọ Tinubu mọ nǹkan tó ń ṣe. Àwa táwa dẹ̀ súnmọ́ ń bí, ó ní signal, òun náà, àwa náà ò fi lọ́rùn sílẹ̀.
Ó dà sà, bàbá. Ó dà sà, ká tún gbé call ẹlòmíì. Ẹ ṣé gan, professor, bá wa gbóhùn sókè. Ẹ ṣé gan, bàbá wa. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ bá trust nǹkan tí bàbá wa yìí sọ, tẹ bá, ẹ jẹ́ ká mọ̀, ẹ ká opinion yín. Wọ́n làwọn máa lọ gbé fún Tinubu. Comment yín kó máa wà ní comment section, kó máa lọ gbé fún Tinubu, kó máa lọ gbé fún Tinubu pé Tinubu, ohun táwọn Yorùbá ń sọ ní à trust ẹ̀yin bàbá yẹn, àgbẹ̀yìn àgbàgbà wa, ẹ̀yin náà ń fìyà jẹ wá náà. Professor, bá wa gbóhùn sókè.
Ẹ ṣe. Ìyá mi Yorùbá wuyì, mo ti bọ́ọ̀lù alẹ́ ní ìbá ẹ mọ̀ pé mi láìka tí mo wà lórí audio. Ṣẹ́rí, àsìkò ti tó.
Ó dáa Sir.
Gbogbo irọ́ tó ń pa yìí, àsìkò ti tó. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ẹ sọ ń sìn. Ní ayé Buhari, ọdún 8 Buhari, wọ́n pa àwa ọmọ Yorùbá bí ẹni ń pẹran, wọ́n dúnbú wa bí ẹni ń pẹran.
Bí ẹni pa ẹran ni, yes.
Kò sí anybody tó ṣe anything. Wọn ò bí wọn rí láyé Jonathan náà. Ọmọ tiwa tún wà ń bẹ̀, àwa náà ń pa bí ẹni ń pẹran. Bàbá yìí tó pera ẹ̀ ní Tinubu yóò wá ṣe anything fún wa. Ó wá fi orúkọ ara ẹ̀ sínú ìwé Guinness Book of Records pé òun jẹ ààrẹ. Kò sí kankan tí màá ní í ṣe, kò ní wa nínú rárá, kò ní plan kankan fọmọ Yorùbá.
Ẹni tó ń pè yẹn, stop.
Ó wá
Torí Ọlọ́run, ẹni tó ń pè yẹn, stop. Ẹ ti pè é tẹ́lẹ̀, please stop. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà.
Ó wá láti wá ba yí àwa ọmọ Yorùbá jẹ́ ni. Ṣe rí ẹ̀yin bàbá yìí, ẹ lọ jókòó. Gbogbo kangaroo story tẹ̀ ń fún wa yìí, má ní ò tí ì ṣe nǹkan fún wa lọ́dún 4 tó fẹ́ pé yìí. Ṣé ọdún 4 tó kù tó jẹ́ pé kò lè lọ lẹ́ẹ̀kan sí lẹ́yìn ọdún 4 yẹn, kò sí governor yẹn tó bá kọ́kọ́ dé. Ẹ jẹ́ kí n fi Ondo State ṣe example. I'm a typical Ondo. Ìgbà tí Abdulrahman Olúṣẹ́gun Mímíkò wọlé, for the first 4 years, ó ṣe gbogbo. Lẹ́yìn second 4 years, n tó ṣe náà ló fọwọ́ ẹ̀ kó lọ. Ẹni tí ò ṣe nǹkan kan fún wa the first 4 years, ṣé second 4 years tó ń lọ yẹn, ṣé gbà yín ló fẹ́ ṣe nǹkan fún wa? Mo sọ kíní lórí ètò dọ́tọ̀ fún mi. Mo ní ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ gba Yorùbá Nation, mo ní ẹ má jẹ́ kí bàbá yìí wọlé. N tó bá ti mú bàbá yìí wọlé, Yorùbá Nation is dead. Èyí tí bàbá yìí wá ń parọ́ fún wa, ó wà pẹ̀lú wa, ó ṣe kinní kan, à ń ṣe meeting, ẹ̀yin lẹ lórí ẹ̀ ẹ̀yẹ. Bàbá, àsìkò ti tó, ẹ̀yẹ pàjá lọ́bọ̀ fún wa. Ẹ̀kọ́ òkọlà ẹ̀ka sẹ̀lẹ̀ gbogbo kinní yẹn sórí àwa Yorùbá là ń jìyà jù. Ọmọ wa wà ń bẹ̀, Fúlàní pa wá bí ẹni pẹran. Ọmọ wa wà ń bẹ̀, wọ́n ti mú gbogbo Kwara State, wọ́n ti wọlé. Kò sí anybody tó lè ṣe anything. Ọdún 8 Buhari, ó kó ìbọn fún ọmọ Fúlàní. Gbogbo Fúlàní, wọ́n mú Dr. Aborode, wọ́n jẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n mú ọkọ olóyún, wọ́n jẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n mú Mr. Ẹ kí ló ti ń pè tó wá láti Amẹ́ríkà, wẹ̀ Mr. Owólabí, wọ́n jẹ̀mí ẹ̀ légbodò. Wọ́n lọ sí Ọ̀wọ̀, wọ́n wọlé sí Ọ̀wọ̀ ní church níbi tí àwọn èèyàn ti, ẹ wo bó ṣe pa àwọn ènìyàn, àárí ẹnì kankan mú.
Ọ̀ Ẹ bá wa tẹ thumb up lórí show yìí.
Ẹ wá ń sọ fún wa.
Yorùbá Wuyì lórúkọ mi. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí.
Ẹ wá ń sọ fún wa pé ẹ gbẹgẹ ní ká fi bàbá yìí lẹ̀, ká jẹ gidi kankan. Ṣẹ́rí ẹ fún lọ́dún 4 kan tó kù yẹn, ṣẹ́rí àwa Yorùbá à ní ríbi ságbà. Tẹ́ bá dìde, à ní ríbi ságbà.
So professor, kílẹ̀ kílẹ̀ professor, kílẹ̀ Kílẹ̀ wo ní solution, sir?
Ẹ wo solution tó wà ń bẹ̀, Ìyá mi, solution kan ló wà ńbẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá gbẹ́ lòmíì dìde. Bàbá yóò ní kankan ṣe fún wa.
Ta la fẹ́ gbé dìde?
Yorùbá Wuyì, èmi pẹ̀lú yín máa wà. Ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan pé lórí ètò yín, NTA ti wà lè, Channel News ti wà níbí.
Yorùbá Wuyì, NTA.
Arise News, Professor sọ, ẹ lọ wò mí, I'm a captain in Nigerian Army.
Professor, nílẹ̀ Yorùbá ń sìn, tálẹ̀ fọkàn, tálẹ̀ fojú wò wípé nílẹ̀
Láago mélòó la fẹ́ gbèyàn dìde? Láago mélòó? Láago mélòó? Yorùbá Wuyì ń béèrè pé tálẹ̀ fojú rò, tálẹ̀ tú rò, but ibi tó ṣe kinní sí, ibi tí mo record ẹ̀ dé nìyẹn. Bàbá yẹn sọ wípé vice president ti Yẹmí Ọ̀ṣínbàjò fún bàbá Búbù, wípé òun làwọn ní àfojúsọ ẹ̀ tó lè tún ní action, wípé by the ìgbà tí màá yẹn tí bàbá Búbù tó fi wá, tó wá gba treatment ní UK, máa yẹn á rí action tó ṣe, wọ́n dẹ̀ fi ya action yẹn, wọ́n fi jẹ́ wọ́n lọ, wọ́n panu ẹ̀ mọ́ ni. A dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ wípé láti ìgbà tí nǹkan yẹn tó ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kí ẹnu ẹ̀ kó pamọ́ ni títí tí tán fi ṣe ìjọba yẹn tán. Òun náà dẹ̀ ló bá bàbá Bọ́lá Ahmed Tinubu kíje, bóyá díje, whatever, but at the end of the day, wọn ò lè jẹ́ kó débẹ̀ torí wọ́n ti gbóòórùn ẹ̀, wọ́n ti rí irú action tó lè gbé wá, wọ́n ti gbóòórùn ẹ̀, wọ́n mọ irú nǹkan tó jẹ́ pé bóyá ó possible kò ṣe. Are you with me? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan táwa fẹ́ yẹn, àwọn people yẹn ti ronú kọjá bẹ́ẹ̀. Wọ́n mọ̀ wípé kò lè possible, wọ́n mọ̀ wípé ó dáa. Ọmọ Yorùbá náà mọ̀ ipò dáa. Kó tiẹ̀ tó di pé ó máa padà sọ́wọ́ ọmọ Yorùbá sí, àti ìrètí another 8 years again, another tàbí bíi 12 years, torí Bọ́lá Ahmed Tinubu máa lo 4 sí. Tá bá ní ká wò ó gan, bàbá Bọ́lá Ahmed Tinubu àti ìgbà tí same same ní máa pè. Ẹ bá gbọ́ same same, bí ìgbà tó jẹ́ pé Buhari náà ló sì ń rú gbọ́. Adìyẹ tí ò kú, ó sì lè jẹ àgbàdo. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, ẹ jẹ́ á lọ fọkàn balẹ̀. 8 years ó wà lẹ́yìnkùnlé, a lè sọ bí bàbá yẹn wọ́n yìí kọ́kọ́ sọ lákọ̀ọ́kọ́ yìí pé ká lọ fọkàn balẹ̀, bàbá ní plan, bàbá ní nǹkan tó fẹ́ ṣe. Ìgbà táwa ò dẹ̀ ní nǹkan tá a fẹ́ ṣe, tá a lágbára ńkọ́? Gbogbo agbára ta ní náà la fi ń pariwo fún ẹ ló bá tán. Kí la fẹ́ ṣe? Ẹ jẹ́ àfọwọ́lẹ́rọ̀ ká máa wò bọ́. Mo mọ̀ wípé ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. Ẹ jẹ́ ká wo last video yìí, lẹ́ máa fi mọ̀ wípé ìlú yẹn bó ṣe ń lọ yẹn. Ẹ wá gbọ́ nǹkan táwọn boys, ẹ gbọ́ nǹkan tán sọ, àwọn youth táwọn fi ẹ̀mí wọn sílẹ̀ pé báwọn ṣe ń lọ yìí, possible káwọn wá bọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí ni, but àwọn yìí nígbàgbọ́ lórí Nàìjíríà.
All the opposition wey we dey fight for, where dem dey? Where is Atiku? Where is El-Rufai? Where is David Mark?
Amechi.
Where is Amechi? All of una wey dey complain say dem rig election against una, where are you? We are gathered here.
We dey.
In 2014, 2015, when Tinubu was determined to bring down the administration of Goodluck Ebele Jonathan, he went all out to mobilize.
Everybody came out.
Everybody, even my pastors, religious leaders, he mobilized everybody to come out.
Femi Kuti was in Ojota.
What are we saying?
Tunde Bakare was there. Musicians were, where are the people now?
Even that the DO did 1 million.
Where are they now?
Where is Atiku?
Where are they?
Only where are they?
Only Peter Obi
Only Peter Obi came out. No, now.
So imagine there was El-Rufai.
El-Rufai.
Imagine there was Then imagine the people that will come out Imagine they have announced yesterday that they are coming today.
And Atiku here. David Mark here.
Then imagine the crowd we have here today.
If those people are here, I promise you, we'll pull down that gate. We'll enter inside that National Assembly. We'll go inside. But we cannot do much when the people we are supposed to be fighting with are not with us.
It is unfortunate, but let us also say this.
It is unfortunate.
Tomorrow is another day.
Whether you guys like it or not, The power of the people belongs to the people.
Yes.
And we will get it right. If you like, sleep in your houses, we will make the difference that we want to make. And Nigeria will be a better place for everybody. Because it is unfortunate that today we live in a society where we have thousands of young people, but yet there are no provisions for job. We have millions of young people, there are no hospitals for people to go to. We have millions of young people using the road. We have millions of Nigerians, yet the roads are bad. We have millions of people complaining and crying for insecurity, yet insecurity is the order of the day. But then we have a group of people who think that they are leaders, perceived leaders, irrespective of what Nigerians want and what they believe. 109 people want to define our future. And we say to you, Godswill Akpabio, you are just one of over 250 million Nigerians. You cannot take our rights and make it your personal property.
Apart from that, the other day he was talking and he said it is what Nigerians want that they will do. We are Nigerians now.
Yes. Okay, this is what we want.
We want, as we dey vote, make we dey see am. Electronic transmission in real time.
Let's give you a suggestion. Since you say network is the problem, can you give it to Opay to do?
Opay go help you.
Opay will run it for us. Can Opay run the election for us? Since network is your problem, the Senate cannot afford network again. Give it to Opay or Moniepoint.
Let's not forget the reason why we're talking about this. The opposition leaders are not here.
Yeah.
Today is Monday. I will coming back tomorrow.
Tomorrow,
So not come today. You can come tomorrow.
Tomorrow.
7 a.m. Tomorrow.
Let us kneel down and beg them.
here.
We want beg.
Everybody,
Ẹ wo bí ìdààmú yẹn o bó ṣe pọ̀. Kudos fún àwọn tán lè jáde. Àwọn tán lè jáde náà ọ̀pọ̀lọpọ̀ ọmọ onírú, ọmọ oníyọ̀, ọmọ mẹ̀kúnnù bíi tàwa, ọmọ à ń bẹ lọ́hùn bíi tàwa. Àwọn eléyìí náà ọmọ à ń bẹ lọ́hùn ni wọ́n bọ̀, ìgbójú náà fi jáde. Ìgbà EndSARS yẹn kò tí ì kúrò, ẹlòmíì wá ojú ẹ̀ báyìí, ó escape ikú yẹn ni. Tán wá kó 10 sílẹ̀ nínú àwọn tán escape yẹn, méjì ló máa tún lè lọ attend ni. Wọ́n ń béèrè pé where's Atiku? Where's Pastor Tunde Bakare? Where's Obi? Because ó yẹ kẹ́yìn náà máa ṣe campaign, kẹ́ máa takò wọn, but torí pé gbogbo ẹ̀ politics, wọ́n jọ máa ń mu Coke lẹ́yìn ilẹ̀kùn ni, wọ́n jọ máa ń fi wá pa á ni. Ah, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ sẹ́ẹ̀ tílùú yẹn máa fi pín, Elédùmarè jẹ́ ó ṣẹlẹ̀, àṣẹ̀dá jẹ́ ó ṣẹlẹ̀, ẹlẹ́dàá jẹ́ kó ṣẹlẹ̀. Ṣe bọ́n ní àwọn Amẹ́ríkà wọ́n ti dé, wọ́n tún ṣì lọ ká wọn mọ́ church, wọ́n tún ti lọ jí àwọn èèyàn gbé. Àwọn ìjọba wa náà mọ in and out lọ́run fi ṣe ilẹ̀kùn àtinú. Tí wọ́n bá dìde, tán bá dìde, tán bá ṣe tán, tán bá fẹ́ ṣe kínní, within 6 months, within 6 months, àwọn people yìí mọ bọ́n ṣe lè ṣe. Tó bá kọ́kọ́ dúró guide àwọn borders, kò sí bí border yẹn bó ṣe lè. Ẹ wo border Amẹ́ríkà, ìgbà tí bàbá olójú èlùbọ́ Donald Trump tó débẹ̀, ẹ wo bó ṣe ṣe. Ṣebí CCTV wà, CCTV drone, gbogbo ẹ̀ ló wà tẹ́lẹ̀ fi monitor bọ́ wọn tí ready, torí pé wọ́n ń lò ó fún ara wọn ni, àwọn náà ń lò ó fúnra wọn. Ilé ayé ò ṣeé gbé, ọ̀run ò ṣeé bínú lọ. Ìlú òyìnbó ò fararọ, Nàìjíríà gan kò ṣeé bínú lọ. Just name it nínú ìlú òyìnbó, including America àti nínú UK tá a wà yìí. Dúdú yìí náà ni àwọ̀ dúdú yìí. Ara yẹn wọ́n fi ń ní ọ̀tá wa gan nínú UK sí yìí o. Ẹni tó bá mọ̀, àwọn tí ò níwèé, àwọn tí ò níwèé. Mo rí páálí lọ́wọ́ ọmọ mi, ó wá láti school, mo wá rí box ẹ̀ nínú yàrá ẹ̀ tó open. Wọ́n á ní ibo ló ń lọ tó mú red páálí ẹ̀ sọ́wọ́? Ló wá sọ fún mi gbà, ṣé mi ò mọ̀ pé wọ́n tún ti ń ṣe bí Amẹ́ríkà nínú UK ni, wípé òun láti máa mú ID sọ́wọ́. Mo ní ID sọ́wọ́, ID sọ́wọ́ nínú UK. Kó tó di pé wọ́n lọ, kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa pe lọ́ọ̀yà pẹ̀lú lọ díẹ̀ sínú kinní kan, ẹ̀ṣẹ̀ máa search bóyá Mi ò tiẹ̀ mọ̀. Ẹ jẹ́ ká gbélé wa ká fi kásẹ̀ ètò lẹ̀. Lára nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà, àwa dúdú yìí náà ni o, dúdú yìí náà ni o, àwọn náà tún fẹ́ wá gbà wá sílẹ̀ nínú ìlú wa. Let's go.
I can talk to you like I'm a fucking engineer, graduated from Washington State University. $70,000 student loan. I have an engineering degree. You know that? And I'm fucking doing Yeah, I'm telling you.
No, I don't know, but you said no.
I'm telling you. Listen, let's not let's not talk to each other in a retarded way.
But you said no, but it's not an O, it's a zero.
You want to have a conversation like a normal person?
Yeah, sure.
I can talk to you like a normal. I'm a fucking engineer, graduated from Washington State University.
That's great.
$70,000 student loans.
That sucks.
And I'm doing Uber. You know what that means? I'd rather make an honest day's living. I don't go harassing people at work, dude. What the hell is that?
Well, if you have an If you have an engineering degree, go be an engineer.
Bro, All of you guys need psychiatric checkups.
I don't understand.
This is not normal. Why do you go to people's workplaces to
Psychiatric check-up látòrí ọ̀gá wọn lókèlókè lọ́hùn, látòrí Donald Trump désàlẹ̀, pé psychiatric check-up òun lẹ́ need, pẹ̀lú gbogbo bóyá jẹ́ pé ẹ̀ ń embarrass àwọn èèyàn kákàkiri orí títì, supermarket, everywhere, every corner ń sìn. Tó bá ṣáà ti jẹ́ dúdú ni, tó bá ṣáà ti jẹ́ dúdú, o kò o 80%, 20% ló ní pọ̀n ní dá dúró. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá lè jáde, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá gbé nínú ìnira, nínú ìdààmú. The same thing ló wá jẹ́ ní Nàìjíríà náà, ní ìlú tán bí wa sí. The same thing ló wá jẹ́ nínú ìlú tán fi orí wa yìí tán fi sọlẹ̀ sí. The same thing ló jẹ́ ńbẹ̀. Tá la ṣẹ̀? Báwo ló ṣe rí báyìí? Tá la ṣẹ̀? Báwo lọ̀rọ̀ náà, báwo ló ṣe rí báyìí? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, tá la ṣẹ̀? Báwo ló ṣe rí báyìí? Nílé ibi tán ti bí wa, nílùú òyìnbó. Ah, mo kí wa lẹ́ẹ̀kan sí pa pé bójú ọjọ́ ṣe rí. Ojú òní tì wá, àní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àwọn máa tẹ̀síwájú náà ni, àní panu mọ́, because ìgbà wo ló máa jẹ́ àmọ́, àsìkò owó ní àmọ́ bọ́ kí la mọ̀, a mọ̀ wípé ó máa ṣeé ṣe lágbára lọ́wọ́ àṣẹdá. Ẹ má gbàgbé láti bá wa pín, ẹ má gbàgbé láti bá wa fi èrò tiyín náà, èrò kí lẹ gbà lérò nínú ìtagbéwà yìí náà. Ẹ bá wa fílẹ̀ nínú comment section, ẹ bá wa taari ẹ̀ síwájú, ẹ bá wa share ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ bá wa tẹ like, ó máa ń help fídíò. Bẹ́ẹ̀ ni àwọn tó tiẹ̀ ní fọ̀n tán lè kanna lórí kinní ìgbọ̀n, àwọn gan sọ bẹ́ẹ̀ wípé ẹ bá wa share, ẹ bá wa taari ẹ̀ síwájú. God bless you, one love, bye for now. Ire ire gidigba.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.